Woo. Ẹ káàsán, ẹ káàsán, kéré o, kéré o. N kàn ní pé kí wá fi kíní tó yín létí ni. A máa jáde lénìí ní orí, a máa jáde lénìí ní orí. Ẹ kàn mọ, ẹ kàn gbọ́, ẹ kàn feel orin yẹn díẹ̀ kó tó jáde. Ẹ jẹ́ feel, ẹ feel ẹ̀ díẹ̀.
Eléyìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin. Àwọn ọkùnrin tí kì í sanwó ilé. Àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó oúnjẹ lẹ̀ lé. Àwọn bíi Ṣákírù, Babátúndé, Ọlárẹ̀wájú, Olúwàgbémiga, Àjàní, àwọn ẹlẹ́pọ̀ ṣòróró.
Ṣakiru olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n,
ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n.
Babátúndé olómi ẹ̀pọ̀n
rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n
ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúgbémiga olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Àjàní olómi ẹ̀pọ̀n
rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Bùṣírà,
bó bá ti rí wọn kò yá ṣerége.
Omi ẹ̀pọ̀n,
ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n.
Olúwa tó ìbò bá ti rí wọn nà pápá bòrà o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n.
Ẹ jẹ́ tún play, mi fẹ́ play ẹ̀ tán. Ẹ jẹ́ tún play ẹ̀kẹ́ tún gbádùn ẹ̀ láti ìsàlẹ̀. Mo sọ fún mi pé ó ń gbé nínú mi ni, ó ń gbé nínú mi. Èmi ní ká lára gbà yí dá.
Kéré o. Eléyìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin. Àwọn ọkùnrin tí kì í sanwó ilé. Àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó oúnjẹ lẹ̀ lé.
Jáde o. Nǹkan fi tó yín létí ni o.
Àwọn bíi Ṣákírù, Babátúndé,
Tèmi lolúwa, ayé ń ṣe gbogbo ìran ẹ̀ láti ràn kí ilé ìran kẹrin, ayé ń ṣe wọ́n. Ò ní jèrè, kí ló wá lórí platform mi? Ọgbọ́n ní jèrè lẹ́yìn ọkọ̀, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé, Ọlọ́run á bá mi dojú ẹ̀rù.
Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n,
Bá ti ṣe tán, máa lọ ṣá ẹ sí gálò.
Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúgbémiga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Àjàní
olómi ẹ̀pọ̀n
rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Bùṣírà, bó bá ti rí wọn yá Omi ẹ̀pọ̀n,
fẹ́rẹ́gẹ́. ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Olúwa tó yìnbọn rí wọn nà pápá bòrà o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Ìyábọ̀ boríborí wọn kò lọ sùn padà.
Omi ẹ̀pọ̀n,
Lọ sùn, lọ sùn.
ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Wọ́n bá ti bímọ wọn kì í tọ́jú ọmọ.
Omi ẹ̀pọ̀n. Aṣọ spam.
Ẹ jẹ́ tútù bẹ̀rẹ̀ fún yín. Mo fẹ́ fún yín ní information kan ni, bọ̀ orin tó ń bọ̀ lọ́nà rè, ẹ kú múralẹ̀. Eh?
Kéré o. Eléyìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin. Àwọn ọkùnrin tí kì í sanwó ilé. Àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó oúnjẹ lẹ̀ lé. Àwọn
Pẹ̀lẹ́ Olúwatóyìn, o ti bọ́ sí gálò. Olúwa tèmi lolúwa, òṣìtẹ̀ ọdẹ Olúwa gbàgà.
Olúwàgbémiga, Àjàní, àwọn ẹlẹ́pọ̀ ṣòróró.
Ṣakiru olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n,
ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n.
Babátúndé
Omi ẹ̀pọ̀n.
Olúwa Gbénga olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Bùṣírà, bó bá ti rí wọn kó ya fẹ́rẹ́gẹ́.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Olúwa tó yìnbó rí wọn lọ pápá bòrà o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Ìyábọ̀, bojú borí wọn kó lọ sùn padà.
Omi ẹ̀pọ̀n,
Lọ sùn, lọ sùn.
ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Wọ́n bá ti bímọ wọn mà kì í tọ́jú ọmọ.
Omi ẹ̀pọ̀n,
Aṣọ sáàkó náà lásán.
ẹ̀pọ̀n rẹ̀ o.
Ẹ kú ojú lọ́nà orin yìí o, Ṣakiru Olómi Ẹ̀pọ̀n. Ẹ má mind orúkọ yẹn. Bá ṣe ní Ṣakiru tí ń tọ́jú ọmọ, bẹ́ẹ̀ náà la ní Ṣakiru tó ń tọ́jú ọmọ. Bá ṣe ní Babátúndé tí ò ń tọ́jú ọmọ, bẹ́ẹ̀ náà la ní Babátúndé tó ń tọ́jú ọmọ. So tá èèyàn bá kọrin tó fi express ara ẹ̀, ẹ má jẹ́ kí yẹn kó bọ́dà yín. Ẹ kásán, ẹ kásán. Mo kàn ní kí sáré wá sọ fún yín ní gbogbo yẹn, lọ follow mi lórí Yínká TNT TV. Orí ẹ̀ láti máa ṣe show lọ́sàn-án yìí. Ṣẹ́rí show ta fẹ́ ṣe lọ́sàn-án yìí ní ìrọ̀lẹ́ yìí, èmi nìkan kọ́ ni, interactive section ni. Gbogbo ẹ̀yin ọkùnrin, obìnrin, a fẹ́ sọ̀rọ̀ lórí kí ló ń da lérú, because mo gbé update síta. Mo ní ìwọ obìnrin tó bá kúrò nílé ọkọ tó dẹ̀ regret ẹ̀, mo ní fi ohùn ránṣẹ́. Nínú about 300 people, over 200 people ló kúrò nílé ọkọ tán dẹ̀ ní pé àwọn ò regret ẹ̀, inú wọn ń dùn. Àwọn wo gan ló wá ń jókòó sílé ọkọ gan? Ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ̀yin obìnrin. Wàláì, Ọlọ́run Olódùmarè, pẹ̀lú bá ṣe ní marriage bàjẹ́ tó yìí, mo wà of the opinion wípé ó dàbẹ̀ ni pé relationship, kéèyàn ní stable partner, kẹ oníkálukú wà láyé rẹ̀. Tẹ́ bá fẹ́ jọ oníkálukú, ẹ̀ lè jọ máa gbé o bẹ́ẹ̀. Ó mọ̀ pé ọkùnrin ní ilé ẹ̀, ìwọ náà nílé ẹ̀, ẹjọ́ máa ń pàdé. Ó máa ń jẹ́ kí relationship kó pẹ́ gan, ó máa ń jẹ́ kó last. Ó dàbí pé see finish ni ò ń jẹ́ kí ilé kó dúró. See finish ò jẹ́ kí ilé dúró. And again, ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò síyì nínú wípé ké obìnrin wà, at least kó má ní relationship ẹyọ kan. Mo sọ fún yín wípé kó o kúrò nínú ilé, kí wàá tọkùnrin má jọ gbé gan, kó kúrò nínú ilé, kọkùnrin máa check on. Irú èmi sì mo ọlámi á jí mi 5:30 a.m. Ló máa jí mi, ó máa jí mi ṣáà ni pé you have to get up and start getting ready for work. Ó wà bí kò wà, ó máa jí mi ṣáà ni dólè ní 5:30 a.m. Ó máa jí mi. Bó bá ti sùn tẹ́lẹ̀, ó máa tají láti jí mi. Ṣe ní gbogbo tó ṣẹlẹ̀ lórí social media tó pariwo orúkọ ìwò, ó love mi dákú, ó love mi bàjẹ́ bàjẹ́, ó wo bàjẹ́, kò lè fi mi, kò lè jẹ́ kéèrà rìn mí. Ó love mi bàjẹ́, honestly. Ó máa jí mi, kó má, ó máa jí mi ṣá ní 5:30 yẹn dólè ni. Tí n bá dẹ̀ ti ń bọ́ta pé bí a mò ń lọ síbi iṣẹ́, mo fẹ́ débi iṣẹ́, ìyá níbo ló wà, ṣe ti fẹ́ débi iṣẹ́? Tó bá ti tó time tó yẹ kí n kúrò níbi iṣẹ́, ṣe ti kúrò níbi iṣẹ́, ṣe ti fẹ́ délé? Ṣe rí yẹn lásán, ó ní nǹkan tó ń ṣe ní mental health, ní mental kìíní mi, ní mental health mi, ó ní nǹkan tó ń ṣe. Kò yẹ kí obìnrin má ní ọkùnrin tó máa máa check on you. Kò ń ṣe rí, for me, with my own nǹkan tí mo rí, marriage ò last pẹ̀lú àwọn èèyàn mọ́, but tó bá manage relationship ẹ dáadáa, honestly, wàá rí pé tó bá lè safeguard relationship ẹ dáadáa, wàá rí wípé o need kò ní èèyàn tó máa máa check on you, o need kò ní èèyàn tó máa máa béèrè, look after you. Ṣe rí níbi iṣẹ́ tí mo wà, àwọn caseload tí mo ní, àwọn tó jẹ́ patient mi, tó o bá ti gbúrò case, tó o bá ti gbúrò any of your patient ní 45 days, ó ń láti pè wọ́n. There's something tá a máa ń pè ní welfare check. Ó ń láti máa check wọn, wàá máa call wọn. Tó bá wá call wọn tí wọn ò gbé call, ó ń láti organize home visit, ó ń láti lọ visit wọn. Obìnrin ò gbúdọ̀ wà, ẹ lọ kọ sílẹ̀ o, it's not about money o. Obìnrin ò gbúdọ̀ wà kó má ní ọkùnrin kan tó máa máa check on you. Ọlọ́run tó dá wa ní takọtabo mọ nǹkan tó ń ṣe. Kó má ní ọkùnrin kan tó máa máa ní pẹ̀lẹ́ńbẹ̀ yẹn, ṣó ti jí, ṣó sùn dáadáa, ṣó wà òkè, níbo ló wà, ṣó ti débi iṣẹ́, ṣé o ti kúrò níbi iṣẹ́, ṣó ti délé, àwọn ọmọ ń kọ́? Kò dáa kóbìnrin má ní. Ẹ lè rò, ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè rò wípé mi wá ṣe show, mo wá really wá sọ̀rọ̀ lórí show tá a máa ṣe nírọ̀lẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè rò bí mò ń sọ rubbish pé kí ni. Honestly, tó bá ní stable relationship, tó ní ọkùnrin tó pọ́n ẹ lé, Tó ní ọkùnrin tó show ẹ ní love, marriage gan ò ní wù ẹ mọ́, especially tó bá ti wà nínú marriage tí ojú ẹ rí pé ọkùnrin yẹn ò treat ẹ dáadáa, tó wá lọ bọ́ sí ọwọ́ ọkùnrin kó jẹ́ relationship tó show ẹ ní love, tó treat ẹ bó ṣe yẹ kí ọkùnrin treat ẹ. Kò ṣe pé ẹ ní jà o, kò ṣe pé bí ẹ ní jà o, but tẹ bá jà gan, ìfẹ́ máa wà nínú ìjà yín. Tẹ bá jà gan, maturity máa wà nínú ìjà yín. Tẹ bá jà gan, wàá ẹ nírunra yín dé egun bẹ́ẹ̀ tí mi ò. Nǹkan tí mo fẹ́ sọ ó pẹ̀lú àwọn ètò tá a fẹ́ ṣe nírọ̀lẹ́. Ẹ má block heart yín pé kò sọ́kùnrin mọ́. Ẹ má ẹ wá ìfẹ́ nínú ọkùnrin. Ẹ má fi owó judge ọkùnrin. Ẹ má fi kí ló ní láti off yẹ. Tó bá ti tó dàgbà tó stage kan, ní age kan yẹ, o lè máa wò pé kí ló you have to, you must have something. Bí owó tá à ń sọ yìí náà kò ń ṣe pé bóyá rẹpẹtẹ, but ẹ má block, ẹ má ṣe rí. Mo máa ń hate kí n máa gbọ́ lẹ́nu obìnrin pé kí ni mo fẹ́ fọkùnrin ṣe, iṣẹ́ mi lọkùnrin sórí àyè iṣẹ́ ọ̀tọ̀. Èmi bí mo ṣe ń bá yín sọ yìí, láàárín ìgbà tí mo kúrò ní school àti sí mo ti gba promotion lórí iṣẹ́ mi. Band 5 ni wọ́n máa fi ń kúrò níbi iṣẹ́, ni wọ́n máa fi ń kúrò ní school, but nísìnyí mo mọ band tí mo wà. So pẹ̀lú iṣẹ́ yẹn, àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè ọkùnrin ọ̀tọ̀. Àwọn nǹkan kéékèèké kan wà tí ọkùnrin máa ń ṣe fún obìnrin tó jẹ́ wípé ó lè ṣe fúnra ẹ bọ̀ ipe ọkùnrin show care, ó ń ṣe fún ẹ. Ẹ má jẹ́ kí n tọ̀ yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè sọ pé tọkùnrin báwo. Honestly, mi ì lè sọ pé tọkùnrin báwo, because mo mọ̀ pé ìfẹ́ dáa. Mo dẹ̀ mọ̀ pé tí obìnrin bá rí ìfẹ́, èmi ò tiẹ̀ nídìí owó. Mi ò nídìí owó, mo kàn nídìí ọmọlúàbí. Mo nídìí ọmọlúàbí. Mo nídìí pé kó kẹ́ mi, kó make me feel like a woman, and which I'm getting. I'm telling you pé ah, níbo ló wà? Ó yá, dìde, múra bíṣẹ́. Ṣó ti débi iṣẹ́? Ah, kí tiẹ̀ réyàn pè pé ṣe orí mi dẹ̀ ń ṣe mí gìnìgìnì, kó ní pẹ̀lẹ́, òde lọ, òde lọ sí hospital. Ṣó ti pé GP? Kí ni àmá pé GP, máa pè yín padà. Ṣó ti pé GP? Ṣó ti fún ẹ l'appointment? Kí ló wá rí lò? Ṣó sùn dáadáa? It goes a long way lára o. I'm telling you, ó ṣe pàtàkì lára gbogbo. Ẹ lè má wàá dóra yín, kẹ má ríra yín fódìdí ọ̀sẹ̀ 3, bó ṣe orí voice yẹn tó ń wá láti ọ̀dọ̀ ọkùnrin. Mo ṣe ń sọ fún yín pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbàsẹ́, ẹ yé máa ẹni tó bá sọ fún ẹ pé òun ṣe máa pé kí òun bẹ́ẹ̀ wá ọkọ, bàbá ńlá arọ́ ni. Sórí lórí platform mi gan, orí Ṣàbàríkòlò, mi ì bẹ́ẹ̀ wá ọkọ, mò ń bẹ́ẹ̀ wá relationship ni. Ìwọ ló máa mọ̀ bóyá relationship yẹn ó fẹ́ take it to the next level. Ìwọ ló, ìwà ọkùnrin ló máa mú ẹ sọ wípé eléyìí ọkọ mi. Tẹ́mi bá introduce ara ẹ̀yin méjì síra yín, kódà kọkùnrin yẹn sọ fún mi pé ìyàwó lòun fẹ́ o, kí wọ́n sọ fún mi pé ọkọ lòun fẹ́, kí wá ní ọkùnrin yìí rèé o, mo mọ̀ pé wà responsible. Mi ò lè sọ wà tó máa wù fún ẹ. Mi ì dẹ̀ lè sọ wà tó fẹ́ nínú obìnrin. Mi ì lè sọ wà tí wọ́n náà máa wù sí tó máa fi fẹ́ keep ẹ bí ìyàwó. Bọ̀ṣẹ́ rí, mò ń sọ fún yín sẹ́, ẹ má gbọ́ pé ẹ iṣẹ́ mi lọ́kọ mi. Àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè ọkọ ọ̀tọ̀. I'm telling you, àyè pé obìnrin kí ọkùnrin máa look after, kó máa check ẹ, pé àyè kó wò wípé ọkùnrin yìí sẹ́ tó bá dápá ó ti bá wẹ̀ ẹ wo gbogbo ogun tó gbé ńgbà yẹn. Ah, ọlá mi ò lè fọ̀rọ̀ mi ṣeré o. Ọlọ́run, wọ́n lè gbógun kọ́ pariwo ẹ̀ wà láì. Wọ́n tiẹ̀ sọ débi pé wọ́n á fún ìyàwó mi. Mo ní kó lọ fẹ́, kò ní kò lè lọ. Ọlọ́run, ó dàbí kéèyàn sọ pé mi fẹ́ lọ, mi ò lè, kò lè lọ, torí pé mo fi lọ́kàn balẹ̀, mo fún ní peace. Mi ò ń disturb ẹ̀, mi ò ń dààmú ẹ̀, mi ì disturb, mi ì wo fóònù ẹ̀ rí láyé. Kí ló kàn mí? Mi ì gbé call ẹ̀ rí láyé. Mi kò pè rí kí níta ló ń sọ̀rọ̀, ta ló ń bá sọ̀rọ̀, mi ì ṣe rí. Tó bá halẹ̀ pé ẹ mo wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin kan, kí nìkan máa ní tó bá ti bẹ́ẹ̀ jẹ́ kan jáàjẹ́ kan dú ẹ dáadáa kó lè rí nǹkan gbé sórí dó èmi. Nǹkan tí máa sọ nìyẹn. Ah, mi ò gbọ́, mi ò mi béèrè pé ta ló ń bá sọ̀rọ̀ rí láyé. Ọlọ́run, I stand to be corrected. Mi ì wo fóònù ẹ̀ rí láyé. Mi ì béèrè pé kí ni password ẹ̀ rí láyé. Fóònù ẹ̀ ò ring rí, àfi tó bá sọ fún mi pé gbé, kó sọ fún pé mò ń wẹ̀ lọ́wọ́, ọ gbé, kó sọ fún pé màá pè padà. Mi fonúfínà lọ gbé fóònù ẹ̀ rí láyé mi. A lè jà lórí ẹ̀. Mo níwà tèmi o. Mo sọ pé bóyá mo plain o, but tí n bá sọ pé mo walk away, mo walk away ni. Kì í ṣe pọ́kùnrin ló fi mí sílẹ̀ mi, mo walk away. Mi ń ṣe obìnrin tọkùnrin lè discard. Ọlọ́run, Ọlọ́run, gbogbo wo Ọwọ́ mo fi ń sọ̀yà gbogbo ẹ̀. Àìmọye nǹkan tó gbọ́. Níbo lẹ ti rọ́mọ olórí burúkú yẹn? Kí ló kí níbo lẹ ti dọ́dọ̀ ẹ̀? Báwo lẹ ṣe rí? Kò lè lọ, torí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ní báwo lẹ ṣe nìyẹn, wọn ò lè fẹ́ yín látàárọ̀ dalẹ́, wọn ò lè fẹ́ yín fún ọ̀sẹ̀ 3. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ńgbà wo ló ti mọ̀ mí. Wọn ò lè fẹ́ yín fóṣù kan. Bọ̀ èmi ò ní fún ní wàhálà, mi ò ní disturb ẹ̀, mi ò ní lọ unannounced, mi ò ní fọwọ́ lálẹ̀ fún un. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, wọn ò lè fẹ́ yín fóṣù kan. Ẹ lọ bèrè pé ńgbà wo ló ti mọ̀ mí. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó sọ̀rọ̀ rí tí mo gbó lẹ́nu rí. Ẹ lọ bí. Àfi irú pé ẹ̀kọ̀ọ̀kan náà obìnrin náà máa wá sọ́dọ̀ mi. Ẹ lọ bí pé ṣé mo wo fóònù ẹ̀ rí, pé ta ló ń bẹ́ ẹ sọ̀rọ̀, àbí mo ka, àbí mo wo pé mo ka message ẹ̀ rí. Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ṣé nǹkan tó ṣe, ṣé ó lè ṣé ó lè ṣé òun náà lè ṣe. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo wo fóònù ẹ̀ rí, ṣé mo béèrè pé ta ló ń gbé call, ta ló ń gbé rí. Ẹ béèrè pé ṣé fóònù, ṣé mo tiẹ̀ béèrè ó ní password? Mi ìfẹ́ mọ̀, mi ìfẹ́ mọ̀ password ẹ̀, kò kàn mí. Mi ní ẹ béèrè lọ́wọ́ pé ṣé mo béèrè àwọn question tí ò yẹ kí n béèrè rí. Mi ní béèrè, kò kàn mí. Tèmi ní wípé n bá ti lọ síbi iṣẹ́, ṣé o ti débi iṣẹ́? Kọ́ yẹn wá regularly, I'm fine. Ṣé o ti kúrò níbi iṣẹ́? Ṣé o ti délé? Ìjọ tí ò bá sí àrọ́yá, dìde, má lọ late ibi iṣẹ́ o. Tí ó bá tún pè, tí ó bá suspect pé mi ò ti dìde, á tún pè padà pé ṣé o ti dìde. Ìgbà míì tẹ́mi bá dìde before kó tó pè mí, èmi ni mo máa pè pé mo ti jí o, kó má wulẹ̀ jí mi. Understanding yẹn perfect, ó wà intact. Relationship yẹn lè wọ 20 years bó ṣe wà, ó wà intact. Mi ò rírú ẹ̀ rí. So ni mo sọ wípé kò ṣe dandan ni kò fọkọ, kò ṣe dandan ni pé, but you must have somebody tẹ máa ní understanding, tó jẹ́ pé bóyá later tẹ bá tiẹ̀ máa take it to the next level, ẹ ti máa ní understanding pa. A máa jà pé wọn kò sẹ́ni tó pè wá jókòó báyìí pé ẹ lágbájá o, ó ṣe ṣe báyìí o, ẹ tàmẹ̀dù o, ó ṣe ṣe. Ó mọ̀ mí, kò sí bí mo ṣe lè bínú. Tó bá ti ń pọ Olúyinká, Olúyinká, inú mi máa wálẹ̀ ni, inú mi máa wálẹ̀ ni. Tó bá ti mọ̀ pé òun ṣe nǹkan, ó mọ̀ tó bá ti ṣe nǹkan tí ò dáa fún mi, ó mọ nǹkan tó lè ṣe. Mi expect kó sọ pé má bínú, má bínú dẹ̀ yá sí lẹ́nu, má bínú yá sọ́lá mi lẹ́nu bọ̀. Mi ò expect má bínú lẹ́nu ẹ̀ bọ̀, má bínú yá sí lẹ́nu. Tẹ́mi náà bá dẹ̀ ṣe pé, "Ah, ẹ má bínú," mo mọ bí mo ṣe lè ṣe é bọ̀. Kéèyàn kan wá sọ fún ẹ as ọkùnrin, as obìnrin, wípé o ò ní ìdí ọkùnrin nítorí pé o ti níṣẹ́, torí iṣẹ́ ẹ wà lọ́wọ́ ẹ. Ayé ọkùnrin ọ̀tọ̀, ayé iṣẹ́ ọ̀tọ̀. Mi ò fi pé pẹ̀lú iṣẹ́, mo níṣẹ́ gidi lọ́wọ́ o. I work with NHS of ìlú yìí. Mo níṣẹ́ gidi lọ́wọ́. Mi ì dẹ̀ kí n ṣe bank, but tí n bá fẹ́ ṣe bank, mo mọ take home mi lóṣù. But pẹ̀lú ẹ̀ náà, ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé relationship ọ̀tọ̀. Iṣẹ́ ò lè fún mi ní the kind of happiness that I'm getting. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀ bá ńgbà tó ti open ẹ̀, kákújọ máa open ẹ̀ fúnra wa, kó má dàbẹ̀ ni pé bóyá mo fi ń spite àwọn èèyàn ní mi ṣe kí ń sọ̀rọ̀ ẹ̀. Mo wà very happy and my relationship is intact. Ọlọ́run, mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ̀rọ̀ yẹn, ọlá mi ò lè wo, kò lè stand yín fún oṣù kan, kò lè stand yín fún ọ̀sẹ̀ kan. Ọlọ́run, virtue tí mo ní ẹ̀ ní. Ọlọ́run ọba, Ọlọ́run, ó yẹ kó ti lọ ìbẹ́lẹ̀ ẹ lago lérí kó wá gba obìnrin, kò ní lọ, kò lè lọ. I'm telling you, he's my king. I make him feel like a king torí pé ó jẹ́ kí n feel like a queen. Ojú tèmi náà ti rí láyé. Ṣe rí kó jẹ́ rárá ni, ó jọ mí lójú bàjẹ́. Kó máa crawl nílẹ̀, ọba mi ni, torí nígbà kan rí a ti treat èmi náà bí ẹrú, òun dẹ̀ ń treat mi bí ọba. Ọba tèmi náà ni. So kò sí nǹkan táwọn èèyàn lè sọ, as long as tí mo bá make it intact pẹ̀lú ẹ̀. Mi ò wo fóònù ẹ̀ rí láyé. I stand to be corrected. Mi ò wo fóònù ẹ̀ rí, mi ò ka message ẹ̀ rí láyé, mi ò béèrè password ẹ̀ rí láyé, mi ò gbé fóònù ẹ̀ rí láyé, àfi tó bá sọ fún mi pé gbé kó sọ fún wọn pé mò ń wẹ̀, ọgbẹ́ kó sọ fún wọn pé màá pè padà. Mi ò ṣe rí láyé mi. Kò dẹ́ ń ṣe gbogbo ibi tó bá fẹ́ lọ ni mo máa ń fẹ́ sọra mi mọ́.
Àwọn ẹ̀yìn ẹ̀gọ́ tí ń sọ pé wọ́n ń rí mi, mi ò ń jáde. In tó bá ṣe ń ta kò kàn mí. Nígbà mi bá ní ẹ mo wà lọ ṣé kò tiẹ̀ lè rí nǹkan gbé sí orí láti dómi. Àwọn yẹn kò lè dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò lè dá nǹkan kan rú. I'm telling you. Me and I'm not a materialist. Mi ò kí ń ní lára. Ìwọ̀nba tó bá dẹ̀ ní á ṣe fún mi, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn, torí èmi náà ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́, mo dẹ̀ mọ bó ṣe rí. Mi gbúdọ̀ tún ní lára àfi tí bá jẹ́ ìkà. Lára àwọn nǹkan tí ò ń jẹ́ kọkùnrin dúró pẹ̀lú obìnrin nìyẹn. Mi gbúdọ̀ ní lára, mi gbúdọ̀ ní kó tọ́jú ẹni tí ò yẹ kó tọ́jú, mi gbúdọ̀ ní kó lọ mú nǹkan tí ò ní wá. Mi ní ní lára. Tẹ́ bá ti mú material kúrò nínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ ní good relationship. I'm telling you. Lóòótọ́ lọ́lọ́run pé ọkùnrin, ọkùnrin jẹ́ ọkùnrin ò wá lówó tó máa ná fún ẹ, kò mí pé ọlá mi ò tẹ̀ nígbà kò mí pé kò ń ṣe ọkùnrin mọ́, kò mí pé kò ń ṣe ọkùnrin mọ́. Mi ní ní lára. So ṣe rí àwọn nǹkan tí mo possess, àwọn virtue tí mo ní, kò lè lọ. Ẹ bá lu aago kí ẹ lọ gbóbìnrin, obìnrin yẹn kàn fẹ́ fòbo ẹ̀jọ́ gífà ni. Mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀, á lè rí nǹkan gbé sórí pẹ̀lẹ́ mi. I'm telling you, tó bá ní obìnrin, obìnrin tó pé ni mí. Ọlọ́run, mo pé bàjẹ́, mo pé gan o. Mi ò tanra, mi ò gbéra mi gẹṣin áyán o, mi jù báyìí lọ o. But tó bá ní obìnrin tó yẹ kó tọkùnrin bá gbámú báyìí, tó bá bọ́ lọ́wọ́ ọkùnrin gan, ó bọ́ lọ́wọ́ èèyàn kan gan, tó bá bọ́ lọ́wọ́ ọkùnrin gan, á sunkún ẹ̀, honestly, torí gbogbo nǹkan táwọn èèyàn ń gbé, tí wọ́n ń gbin, tí wọ́n jẹ́ tó jẹ́ afẹ́ ayé tó jọ wọ́n lójú, kò jọ èmi lójú. Ẹni pé mo ti kó sí wáńzẹ̀ mi, inú ilé mi ni mo wà, mi ò lọ́bi iṣẹ́, mi ò impress. Àmọ́ tó bá ní pé kéèyàn jáde, tí n bá tèmi àtèèyàn bá jọ step out, tó máa ka 10 ní party yẹn, máa jẹ́ kan nínú wọn. Honestly, máa jẹ́ ẹyọ kan nínú àwọn 10 tó máa kà yẹn. But mi ń gbéra mi gẹṣin ayan wáńzì yìí mi yìí náà ni àti bọ́nẹ̀tì mi ìsọnù yìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nǹkan tí mo ṣe wá sọ, mo fẹ́ ká pàdé nírọ̀lẹ́ lórí Yinka TNT TV, but mo fẹ́ sọ fún ẹ̀yin obìnrin lẹ́ni, ká tó pàdé, ẹ lọ pa ilẹ̀ ọkàn yín mọ́. Ẹ má jẹ́ kéèyàn kan sọ fún yín pé tó bá ti níṣẹ́ ẹ lọ́wọ́, ọkùnrin kékeré. Ó ní ìdí ọkùnrin, ó ní ìdí ẹni tó máa máa check on you, ó ní ìdí ẹni tó máa wọṣọ tán tó máa ní "You look beautiful." Ó ní ìdí ẹni tó máa bínú tó máa fi orúkọ àsọ pè ẹ́ láti jẹ́ kó calm. Ó ní ìdí ọkùnrin tó máa jáde, tó máa wọlé, tó máa ní ṣó ṣòwò ṣó bòdere pàdé. Ó ní ìdí ọkùnrin tó máa dé, tó máa kúrò lọ́nà, tó máa guide pé ṣó ti wọlé. Ó ní ìdí ọkùnrin tó máa pè lọ́nà pé à ọ̀nà máa dí mi, màá rọ́nà lọ, tó máa ní ọ̀nà báyìí ni kò gbà, ọ̀nà báyìí ni kò gbà. Ìgbà míì tí bá fẹ́ jáde nígbà mi, mo lè pọ́ lámì, ó yá, ẹ ṣe taxi fún mi o. Ó ní ìdírú ọkùnrin bẹ́ẹ̀. You need a man. It's not, ó lè má jọ, ẹ lè má fẹ́ra yín, but nígbà míì, with my understanding and my findings, relationship pé kẹjọ máa cohabit gan, ó ti ń last ju marriage lọ, ó ti ń make sense ju marriage lọ nísìn. I'm telling you. Tẹ́yìn méjèèjì dẹ̀ máa wà faithful síra yín, tẹ́dẹ̀ máa ṣòótọ́ pẹ̀lú ra yín, tí relationship yẹn á dẹ̀ pẹ́ gan. Ẹ lọ béèrè lọ́wọ́ lámì ìgbà tí mo ti ta ti mọ́ra. Ẹ lọ bí ara àwọn èèyàn tó pè é bọ́lá tí mo ọmọ yẹn rí, ọmọ òṣì yẹn bọ́lá tí mọ́, kí ló mú yín pàdé ẹ̀ náà? Ó short wọn ni pé please, because ó mọ̀ pé I'm his queen. Ó mọ̀ pé ìfọ̀kànbalẹ̀ ni mo jẹ́ fóun. Mi ò ń ní ọkùnrin lára, but tọkùnrin bá ní mi lára, I will bring out the beast in me. Èmi pẹ́pẹ́yẹ mi máa ń ràgàbọ̀ èèyàn ni, but tó bá ní mi lára, I will bring out the beast in me. Tí n bá bínú, àgbà ó mọ bó ṣe lè mú mi wálẹ̀. Ó mọ̀ pé tí ó ṣẹlẹ̀ kọjá yẹn pé ah, n tó ṣẹlẹ̀ yẹn ó wà overboard. Ó mọ̀. So ẹ má jẹ́ kí nǹkan kan tì yín pé ẹ ní ìdí ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ ní ìdí ọkùnrin, ẹ ní ìdí relationship. Àyè mi ní kẹ́ má ṣiṣẹ́ wẹ́ tí ẹ ní ìdí ẹni tẹ́ ẹ máa ṣiṣẹ́ lọ. Bó tiẹ̀ jọ mú yín lásán ló lè mú, bó jẹ́ kó fọwọ́ pa yín lẹ́yìn ọrùn lásán, bó jẹ́ kẹ́ ẹ ṣerun lásán, kó sọ pé, "Ah, you look pretty," it goes a long way. Àwọn ọ̀rọ̀ yẹn ń ṣe, ó ní nǹkan tó ń ṣe ní mental state èèyàn. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ lè sọ síta fúnra ẹ̀ kó work on you. Ó lè wó rẹ nínú mirror pé I look beautiful, I look pretty, but kò lè dàbí wípé Kí o kó wo rẹ, àbí kó máa wo boyfriend, àbí kó máa wo partner nínú mirror, kó lè ní "You look good." Kó máa wo partner nínú mirror, kó ní "You look good." Kó wọṣọ, kó ní "You look sexy." Kó lè dàbí pé kí wọ́n wo ra ẹ̀, kó wò pé o pretty. No, o need èèyàn, o need ọkùnrin, o need ọkùnrin tó máa wà stressful, tó máa mú ọmú ẹ. O need ọkùnrin tó máa lè gbé orí lé láyà. Èmi, lover girl lèmi. Bí mo ṣe wà yìí, bí mo ṣe rí jákujàku yìí, lover girl ni mí. Tó bá rí tí ọlá bá jókòó, tí n bá jókòó bá, you will see love lójú mi, because nǹkan tó fún mi ni mo reciprocate. Ó fún mi nífẹ̀ẹ́, nǹkan tó fún mi ni mo ń dá padà fún. Nǹkan tí mo lack ló fún mi, mo dẹ̀ ń dá padà fún. And it doesn't, nígbà míì gan, èèyàn lè má rí irú love yẹn nínú marriage. Èèyàn lè má rí. See finish máa ń wà nínú marriage. Ẹ máa ń take ara yín for granted nínú marriage, but nígbà míì tó bá ní relationship, ó máa gbẹ ẹ mú báyìí ni. Wọ́n ló máa wò pé ẹ̀ẹ́, ṣé relationship ṣì lè wà báyìí láàrin ọkùnrin àtobìnrin ṣá? Because o get irú ẹ̀ níbi tó tiẹ̀ ti sọ pé ìwọ ló nílé. Ọ̀pọ̀lọpọ̀ ló nílé, but tenant gan tó jẹ́ wà níta, tó jẹ́ àlè, ó gbádùn ju gbogbo tó ló nílé lọ. Tenant ọkọ tó jẹ́ àlè, ó gbádùn ju ìwọ ìyàwó ilé lọ tó sọ pé ìwọ ló nílé. Tenant tí ọkọ ẹ̀ ń rí níta tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, ó gbádùn ọkọ jù wọ́ gan lọ, torí see finish. Ìgbà míì kò ń ṣe fault yẹn, ò kí ń wá látọwọ́ obìnrin bí ọkùnrin ò lè, excuse me, ọkùnrin ò kí ń lè help ẹ̀. Ọkùnrin ò kí ń lè help ẹ̀. Ọlámi káre, èmi gan káre. Honestly, wo relationship mi wà intact bàjẹ́. Èkùrọ́ lalábàákú ẹwà, ikú ló jáṣọ lẹ́yìn eégún. Gbogbo rẹ̀ǹtìrẹ̀ǹtì ẹ̀ tó ṣe nǹkan kan, ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ yín kò lè fẹ́ yín fóṣù kan, wọn ò lè fẹ́ yín fọ́sẹ̀ 3. Gbogbo nǹkan táwọn èèyàn ń gbé tó ń gbin láyé, kò sí tó wọ̀ mí lójú. Ẹ rí mi bí mo ṣe wà, ẹ rí nǹkan tí mo kó sí. Àmọ́ mo tútù sọ, mo bá jọ pàdé níta, bọ́n bá ka 10, màá wà nínú àwọn 10 yẹn. Màá wà nínú àwọn tó máa wo style ẹ̀ ṣá, màá wà nù wọn. Ó dá mi lójú lọ́dọ̀ náà. Mo máa ń dìídì ṣe é tí n bá ń lọ ni pé mo fẹ́ lọ nìyàn lára ń patí tó bá wù mí láti lọ. Màá wà nínú àwọn tó máa kà pẹ̀lú àkísà tí mò ń wọ̀ yìí. Àmọ́ gbogbo kíní yẹn ò jọ mí lójú. Gbogbo nǹkan tó ọ̀hún ṣe tọkùnrin máa fi máa wò pé níbo ló rìn. Bó inú ilé mi mo wà yìí, bẹ́ẹ̀ bá pè ní sí, ó mọ ibi tí mo wà. Mi ń rìnrìn kùnrìn, mi ń lọ sí patí yìí ní ẹ patí. Tẹ bá rí mi bẹ̀, kẹ́ mọ̀ pé ó dóòlè ni ó mú mi báyìí ni. Mi ì dẹ̀ ní dá lọ. Mi ń rìnrìn kùnrìn. Club ò kí ń wù mí, ilé mi ò kí ń sú mi. Mi ò ń feel lonely pé à mo fẹ́ káwọn èèyàn wá kí mi, àbí mo wà lonely, mo ń jáde. Mi ò ń ṣe, kò wọ̀ mí lójú. Mi ò ń wà lonely. Mi miss èèyàn pé mo wá miss èèyàn ará àta. Mi ò miss èèyàn, mi ò miss èèyàn pé à mo miss ọ̀rẹ́. Kò ń sú mi. Mo lè wà nínú yàrá mi látàárọ̀ dalẹ́, kí má tiẹ̀ dé living room mi, kí má tiẹ̀ jáde, ó tẹ́ mi lọ́rùn. So báwo lọkùnrin ṣe fẹ́ doubt mi? Báwo ló ṣe fẹ́ sọ pé níbo ni mo fẹ́ wà? Ọ̀pọ̀lọpọ̀ yín, mélòó lẹ́lẹ̀, mélòó lórí bẹ́ẹ̀? Ẹ máa wá rò pé bóyá relationship yẹn wọ́, ó wà intact bàjẹ́. Ó love mi dákú dákú. Pọ̀ pẹ̀lú ẹ̀ náà, kì í ṣe pé bóyá mi ò níwà tèmi o, mo níwà tèmi o, àmọ́ ìwà mi, áńgẹ́lì ní lẹ́gbẹ̀ẹ́ ìwà àwọn obìnrin mi. I'm telling you, torí èmi ò wo nǹkan tó ní lọ́wọ́. I'm not interested in whatever you have. I'm just interested in you loving me. I'm interested in your respect. I'm interested in you reciprocating nǹkan tí mo bá fún ẹ, bóyá iyì, ọlá, respect, regard. I don't care if you don't have money. I don't care, because I'm not supposed to be your responsibility. Nínú ìwé tèmi, afẹ́ra wa kò mí wípé kó wá jẹ́ responsibility àbí kí wá jẹ́ bùkátà ẹ̀, because ìwọ ọkùnrin náà ní bùkátà tiẹ̀, ọkùnrin náà ní ìṣòro tiẹ̀. Tó bá máa tiẹ̀ ṣe, á ṣe nígbà tó wà convenient fún. Kò ṣe pé bí a kì í wá fi pé torí pé ó jẹ́ ọkùnrin, ó láti ṣe fún mi. No, Láti ilẹ̀ mi, kò sí yẹn nínú dictionary mi. Àwọn tó bá mọ̀ mí dáadáa, wọ́n á sọ fún yín. Àníbi tí mo má rì sí, ọ̀pọ̀lọpọ̀ yín ò lè ṣe é. Ẹ lè ṣe é, ẹ lè ṣe é. Èmi dẹ̀ ni mo work out, èmi ni mo lọ. Ẹ̀bẹ̀ dẹ̀ ṣì wà dọ̀la bọ̀, mi ò ṣe ni. So please, tó bá di nírọ̀lẹ́, ẹ jẹ́ ká pàdé lórí Yínká TNT TV. But ẹ̀yin obìnrin tẹ́ bá lọ sórí Ṣàbàríkòlò, ọkùnrin tẹ́ bá bá ń bẹ̀, mi ì sọ pé áńgẹ́lì ni wọn o. Ìwọ fúnra rẹ ló máa make ọkọ ẹ àbí ọkùnrin ẹ áńgẹ́lì. Ọlá mi máa sọ fún mi náà pé àwọn ìwà kan wà tẹ́ pé, ah, ó dẹ̀ gbà lọ́wọ́ mi, ó dẹ̀ gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ wò pé, ah, no, má jẹun wà yẹn pẹ̀lú ẹ, because mi ò ní dandan dandan, mi ò fún lọ́rùn pé kó fìwà yẹn lẹ̀. Ìwà ni mo fi gbà lọ́wọ́ ẹ̀. You cannot force a man, you cannot change a man. Attitude ẹ̀, ìwà ẹ ló máa fi gba àwọn ìwà kan sílẹ̀ lọ́wọ́ ọkùnrin. Ìwà ẹni bí mo ṣe wà lórí bí ọ̀pọ̀lọpọ̀ máa wò pé máa ṣe, ah, but when you know me, I swear to God, you will fall in love with me. Tó bá mọ̀ mí on one, tó bá mọ̀ mí one on one, you will definitely fall in love with me. Mi ìgbéra mi gẹ̀ṣẹ́ ayan Ọlọ́run ọba. Tó bá mọ̀ mí, tó jẹ́ ní tó ti sọ̀rọ̀, tó ti ṣe oríṣiríṣi, wàá máa regret nínú ẹ̀, wàá dẹ̀ máa feel guilty, and you will fall in love with me. Mo mọ̀ wípé èmi mo decent ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ lọ. Àwọn nǹkan mi wà tèmi ò lè ṣe rárá, mi ì ní lè ṣe rárá rárá, tí mi ì ṣe rí. Tí bá ń jẹ́ tó ń ṣe pàpàpàpà, ẹ ṣáà rí pé ẹnìkan náà ń pariwo, ẹnìkan náà ń pariwo, wọn dẹ̀ rí nǹkan kan sọ ju pé wọn, èmi ò tiẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ. But Ọlọ́run dá mi pé obìnrin tó pé ni mí. Ọlọ́run, obìnrin tó pé gidi ni mí. Ọlọ́run, mo níwà tèmi o, bẹ́ẹ̀ obìnrin tó pé ni mí. Bọ̀ ẹ̀yin obìnrin, ẹ jẹ́ á pàdé nírọ̀lẹ́. Ẹ má rúlà, ẹ má sọ wípé ẹ ní fẹ́, ẹ fẹ́ ọkùnrin o. Ẹ má sọ bẹ́ẹ̀. Kọkùnrin máa check on you goes a long way pẹ̀lú mental state. Ẹ ṣe mọ̀ pé mental health nurse ni mí, and I know what I'm talking about. A máa rí mi gbà mí tó máa wà in crisis, tó jẹ́ pé á dẹ̀ máa pariwo boyfriend ẹ̀. Tí boyfriend ẹ̀ bá dẹ̀ ti wá ń yọjú sí, tó ti ń rí báyìí, á dẹ̀ máa rí pé ó ń normal. Wọ́n lè lo gbogbo medication ayé yìí fún kó má tí settle, bẹ̀tí bọ́ yẹn bá ń wá, tó ń bá sọ̀rọ̀ díẹ̀díẹ̀, á rí pé ó normal. Ẹ má sọ wípé ọkùnrin ò báwo ni. You need a relationship, you need someone, you need a man that will look after you, not pẹ̀lú owó o, a man that will be checking on you, a man that will look after you, a man tó máa wà ń bẹ̀ fún ẹ pé báwo ni, ṣó wà, ṣó ti jí, ṣó ti jẹun, báwo ni, ṣó jáde lé ní, ṣó ti délé. You need it. It goes a long way. Ẹ má ní tọkùnrin báwo. A máa pàdé nírọ̀lẹ́. Ẹ wá mọ ibi tó wá fọ́ nìtò. Tí ọkùnrin ò bá ní irú nǹkan tí mo ní obìnrin nídìí, wàláì kò ṣe nǹkan kan fún wọn. But tóbìnrin ò bá ní irú nǹkan tí mo sọ yìí, ó máa máa affect ẹ mentally, but ò ní mọ̀, psychologically ò ní mọ̀. A máa sọ later lórí Yinka TNT TV, shabarikolo.com. Ẹ má gbàgbé o, Debo Food, gbogbo ẹ̀ la máa sọ later. Àbí ẹ jẹ́ kí n tiẹ̀ pé nọ́mbà Debo Food fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúfe láti Nàìjíríà, ògúfe láti Nàìjíríà, iṣan ẹran, tẹ́ dẹ̀ fẹ́ sóúnjẹ tó máa dàbí ti Nàìjà, ẹ pè Debo Food sórí +44 7466235768, +44 7466235768. Ẹ jẹ́ ká pàdé lórí Yinka TNT nírọ̀lẹ́. Ire o, ẹ káàárọ̀.